Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Èyí tí wọ́n ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a dẹ̀ tún ṣe bẹ́ẹ̀, a ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwùrábí. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹnu, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, abala mẹ́ta ládìí ẹ̀rọ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì, á lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá a bá wá dé, a wá máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú nǹkan tó dàbí ìgbésẹ̀ èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé nígbà tí wọ́n lọ sínú pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná òde yìí. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun náà dá sí ọ̀rọ̀ àná yìí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin fi kọ́wọ̀ọ́rìn wá sí ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ ó wá gbà wọ́n ní àmọ̀ràn kan. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn ńlá yìí gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Àwọn èèyàn kan ló mà ti gbè sí ẹ̀yìn ọmọkùnrin ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Ṣèyí Tinubu, wípé àsìkò yìí ni kò yẹ kẹ́ ẹ máa bọ ẹnu àtẹ́lu Tinubu, ó yẹ kẹ́ fún láàmì ẹ̀yẹ tó dáa jù ní látàrí ìgbésẹ̀ kan tó gbé. Ìgbésẹ̀ wo ló gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ṣe rántí Bishop Kukah? Wọ́n ní wọ́n ti yan bàbá yìí o láti jẹ́ ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ gan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló yàn án sípò yìí? Báwo ló ṣe débẹ̀ gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ṣe rántí agùnbánirọ̀ èyí tó bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi wá di wípé wọ́n fi náà mọ báyìí pé ọ̀rọ̀ tó sọ yẹn ó kù díẹ̀ káàtó? Níbo lọ̀rọ̀ dé dúró báyìí? Wọ́n máa tẹ̀lé lọ sí ibì kan ní àná òde yìí lórí ọ̀rọ̀ yìí náà ni o, ó ti ń fẹjú kẹ́kẹ́ o. Ẹ láǹfààní láti gbọ́ ibi tí ọ̀rọ̀ náà dé lásìkò yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹ rántí Diezani, ó ti sọ di mímọ̀ wípé àjọ EFCC ẹ bá mi bẹ̀ wọ́n. Ilé ẹjọ́ gíga ló gbà lọ ló sọ pé kó sọ fún àjọ EFCC kí wọ́n yé ta dúkìá òun mọ́ o, àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ gẹ́gẹ́ bí ó ti ṣe bẹ ilé ẹjọ́ gíga lórí àwọn dúkìá rẹ̀ tí wọ́n ń tà. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Rivers. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers? Wọ́n ní wọ́n ti sọ dímọ̀ pé Wọ́n ti fún ẹni tí ń ṣe gómìnà ọbẹ̀, wọ́n ti fún ní ìwé kan o, ìwé tí ó ní ṣe pẹ̀lú bí ó ṣe ń ṣì ìwà wò òun àti igbákejì rẹ̀. Wọ́n ní tí wọ́n bá sì ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kí wọ́n yan wọ́n kúrò nípò wọn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbóyún náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Dangote àti Ìbíkúnlé Amósùn, gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, ni wọ́n mà ti ń tutọ́ síra wọn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n fi ń ránṣẹ́ síra wọn lásìkò yìí. Kí ló fà á? Ìwọ ló lé mi kúrò, èmi kọ́ ni mo lé ẹ kúrò. Àwọn nǹkan tó yẹ kó ṣe ṣó ṣe àṣe. Ẹ wò ó, ọ̀rọ̀ ti di nǹkan láàrin Amósùn àti ẹni tí ń ṣe Dangote. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, látàrí ìwà àwọn Fúlàní darandaran ní apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ mọ̀ wípé àwọn ará ìlú yìí wọ́n ti yarí kanlẹ̀ o, wọ́n ti gbé igi dínà gbogbo ọ̀nà tí àwọn Fúlàní lè máa gbà ní àwọn apá abìkan ní ìpínlẹ̀ wọn. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ṣé ilẹ̀ Yorùbá ni? Ṣé apá àríwá ni? Ṣé àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà ni? Ẹ ó láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe ń ṣe fún àwọn Fúlàní yìí lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀yẹn. Ẹ wá gbọ́ ọba aládé kan ni ó mà ti ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àwọn tí ń digun gbalẹ̀ lápò ọ̀dọ̀ tiwa wọ́n ti fẹ́ ṣe tẹ́ báyìí o, ẹ tètè bá wa ṣe kí ni, ẹ tètè bá wa dá sí ọ̀rọ̀ yìí kó tó pẹ́ jù. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ṣe ìkọlù sí iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní ìlú Èkó. Ẹ wò ó, wọ́n ṣe àwọn òṣìṣẹ́ ibẹ̀ ní ìṣekúṣe o. Wọ́n ẹ mọ̀ pé kò tí ì pẹ́ tí wọ́n ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí. Wọ́n ní ìmíì tútù ṣẹlẹ̀ lásìkò yìí o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ wá gbọ́ eléyìí. Òjíṣẹ́ Ọlọ́run kan, wòólì kan ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ní kó lọ fi ara pamọ́ sí ọgbà àtúnwàṣe látàrí bó ṣe jẹ́ arábìnrin kan ní olè handbag rẹ̀. Ní ibo lélẹ̀ ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sórí pápá, bí n bá dé láti orí pápá kí wá yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tó bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá, ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ bí mo ti máa ń ṣe é wípé ẹsẹ̀ kùkù ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àṣeyọrí òun ni kí ẹ bá lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ẹ fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti Zimbabwe. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ojú sọ́nà fún àṣeyọrí àkọ́kọ́ níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní ọjọ́ Ẹtì Friday yìí. Eric Chelle àti àwọn agbábọ́ọ̀lù yẹn ni wọn yóò tún kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe ní pápá ìṣeré Godswill Akpabio tó bá máa di ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Níbi tí ọ̀rọ̀ dé tó yìí, ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n wà ní ipò karùn-ún nínú ìsọ̀rí kẹta èyí tí a wà pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí a ti gbá lọ́tọ̀ọ̀tọ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, àjọ NFF ni wọ́n wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹ gbìyànjú láti rí pé Àṣeyọrí ẹ̀túnṣe o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tẹ́ fẹ́ gbá ní ọ̀sẹ̀ yìí àti ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan bíi 12 sókè ni wọ́n ti gúnlẹ̀ sí Kigali ní orílẹ̀-èdè Rwanda láti sọ wípé àwọn fẹ́ ṣe kíni, àwọn náà fẹ́ kópa fún orílẹ̀-èdè Nàìjíríà. Lára wọn náà láti wá rí Àròkọ Dáre, òun ló mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mọ̀ mọ̀ lọ́jọ́ kan lọ́jọ́ kan sẹ́ẹ̀ wọ́n máa fi ìwé pè mí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Genk, ìyẹn Tolú Àròkọ Dáre, òun ni ó ti sọ di mímọ̀ pé ọkàn òun balẹ̀ ní pé wọn yóò fi ìwé pè wọ́n wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láìpẹ́. Àròkọ Dáre ni ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kó tó di wípé wọ́n pè wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó yẹ kí wọ́n ti pè é lábẹ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà, ìyẹn Austin Eguavoen, pẹ̀lú bó ṣe ṣe dáadáa sí, ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà náà wọn kò láǹfààní láti pè é. Ṣùgbọ́n ní báyìí òun náà ti wà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Rwanda láti lè sọ wípé wọ́n ṣe ìgbáradì láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní ọjọ́ Ẹtì Friday yìí. Nígbà tí wọn yóò bí léèrè, ẹni ó ní ẹ wò ó, kò yà mí lẹ́nu, mo mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣáà wọn yóò ṣe kí ni wọn yóò pe èmi náà. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Àròkọ Dáre, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Adémọ́lá Lookman. Kí ló ṣẹlẹ̀ sí Adémọ́lá Lookman lásìkò yìí? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Adémọ́lá Lookman ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fakọyọ gẹ́gẹ́ bí highest rated player ní orílẹ̀-èdè Italy ní ibi tí ọ̀rọ̀ dédò yìí? Nígbà tí wọ́n wò ó sẹ́yìn, wò ó sọ́tún, wò ó sósì, wọ́n rí i pé agbábọ́ọ̀lù yìí ó jẹ́ agbábọ́ọ̀lù kan èyí tó yà lára ọ̀tọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje ti orílẹ̀-èdè Italy, Italian Serie A, wọ́n ní ibi tí ọ̀rọ̀ dédò yìí òun ló ti ṣe dáadáa ju àwọn agbábọ́ọ̀lù bíi Marcus Thuram, Lautaro Martinez àti àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Juventus àti AS Roma, níbi tó ti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 23. Adémọ́lá Lookman ni ó ti wá ń ṣe dáadáa ní tó ti gbá góòlù 13 wọlé lásìkò yìí. Eléyìí ni wọ́n fi wá rò ó papọ̀ wípé ẹ wò ó, ẹ má fojú di o, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lásìkò yìí, Adémọ́lá Lookman, òun ni ó ti di agbábọ́ọ̀lù tí wọ́n ń gbé gẹ̀gẹ̀ jù ní orílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A. Ẹ lọ sínú ìwé ìròyìn eré ìdárayá, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́wọ́ àárín gbùngbùn, ìyẹn James Rodriguez. James Rodriguez òun ló ti sọ dímọ̀ pé òun dáa ju Zinedine Zidane, Toni Kroos, Luka Modric àti Xavi, òun dá jù wọ́n lọ nígbà tí òun sì ń tàbí èlègbé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Rodriguez yìí òun ló sọ di mímọ̀ pé nígbà náà wọn kò fún òun láàyè dáadáa, ṣùgbọ́n nígbà tí òun sì wà níbẹ̀ pẹ̀lú àǹfààní díẹ̀ tí wọ́n fún òun yìí, òun ṣe kí ni, òun ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí ó sọ, James Rodriguez wá sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, Zinedine Zidane ó di agbábọ́ọ̀lù tó ṣe kíni tó dáa jù nígbà ayé rẹ̀, ṣùgbọ́n nígbà ayé tèmi náà mo dáa ju Zinedine Zidane lọ, kódà mo tún dáa ju àwọn Modric, Kroos àti Xavi, mo dáa jù wọ́n lọ. Ẹ wo gbogbo eléyìí ni ó sọ wípé nígbà tó ń bá pàdé àwọn aráabí yìí, ó máa ń fún òun ní agbára àti okun sí i. Òní nígbà tó ń wà ní ẹni ọdún 22 nígbà náà, òun rí pé àwọn ayé ń gbé òṣùbà káre fún òun. Nígbà ẹ má gbàgbé wípé òun gba Golden Boot níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé kó tó di wípé nǹkan yí padà fún òun. Rodriguez òun ló ṣe bẹ́ẹ̀, ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó gbá góòlù mélòó wọlé? Góòlù 37, 37 goals ló gbá wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ 42 fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. James Rodriguez òun ni agbábọ́ọ̀lù tí ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti sọ ohun bí nǹkan ṣe rí lápò ọ̀dọ̀ tí wọ́n ní inú àwọn ò dùn lásìkò yìí látàrí bí wọ́n ṣe sún ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kí wọ́n gbá kojú ikọ̀ Agbábọ́ọ̀lù Osasuna bí wọ́n ṣe sún sí iwájú ní ọjọ́ náà. Ẹ má gbàgbé wípé torí ẹni tí ń ṣe dókítà wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ló ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò láyé ni wọ́n fi sún ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí iwájú. Nígbà tí ọ̀rọ̀ náà yóò wá jáde lásìkò yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé inú àwọn ò dùn ní pé wọ́n sún ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí iwájú àti wípé yóò máa wáyé gẹ́lẹ́ tí àwọn bá ti dé láti ibi ìsinmi tí wọ́n lọ ṣojú fún orílẹ̀-èdè wọn. Wọ́n ní àwọn sì máa bá ìgbìmọ̀ náà sọ pé ẹ tètè bá wa sún sí ẹ̀sùn sí tòsí, ẹ má sún síwájú mọ́, ká lè mọ̀ pé a ti gbá nǹkan tí a fẹ́ gbá lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ẹ wá gbọ́ o, àwọn ọmọ Chelsea, ọ̀rọ̀ kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wá gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà àti àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù olùtakò tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí wọ́n gbá kẹ́yìn, ní bí wọ́n ṣe ń bú ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Wesley Fofana, bí wọ́n ṣe ń bú fún bí wọ́n ṣe ń bú bí ẹ̀yà ara rẹ̀ ṣe rí, àwọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́yàmẹ̀yà. Wọ́n ní gbogbo irú èébú yìí ni kò ṣètẹ́wọ́gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àtẹ̀jáde náà ránṣẹ́ ní ọjọ́ ajé àná. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé Fofana ni wọ́n bú níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti láǹfààní láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé kí gbogbo àwọn èèyàn tí wọ́n hùwà yìí kí wọ́n lọ ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ, kí wọ́n má ṣe irúfẹ́ ìwà yìí mọ́, torí pé irú eléyìí ó jẹ́ èyí tí máa mú ìdọ̀tí bá agbábọ́ọ̀lù àbí ìdíje líìgì èyíkéyìí tí wọ́n bá ti ń ṣe irúfẹ́ ìwà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sọ láti pagi ìkìlọ̀ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Lionel Messi. Kí ló ṣẹlẹ̀ sí Lionel Messi? Lionel Messi ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí orílẹ̀-èdè Argentina fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Uruguay àti Brazil, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Lionel Messi yìí òun ló ní ìfarapa kó tó di ọjọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé kódà òun fúnra lára rẹ̀ yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gangan Inter Miami, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá kẹ́yìn ni ó ti dàbí pé Lionel Messi ó ní ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ìròyìn tí wọ́n fi léde. Eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ kò ní láǹfààní láti ṣe kíni láti máa kópa fún orílẹ̀-èdè rẹ̀ Argentina nígbà tí wọ́n bá gba àlejò orílẹ̀-èdè Brazil ní ọjọ́ Ẹtì Friday. Ẹ wo gbogbo ẹ̀, Lionel Messi, kí Ọlọ́run fún ní ìlera pípé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ìròyìn wà ńlẹ̀ o, ìròyìn eré ìdárayá ló tán o, ìròyìn wà ńlẹ̀ lọ́pọ̀ yanturu. Àwọn Fúlàní tí wọ́n gbé igi dínà fún wípé ẹ tún gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan mọ́ lápọ̀ ọ̀dọ̀ tiwa, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ìwà àwọn Fúlàní yìí pọ̀ ni wọ́n ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yẹn. Láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ agùnbánirọ̀ tí ó ti ń pariwo lásìkò yìí, Ọmọyẹlé Sowore, ó mà tún ṣe bẹ́ẹ̀, ó tẹ̀lé arábìnrin yìí lọ síbì kan ní àná lórí ọ̀rọ̀ tó sọ náà ni ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjà alágbára méjì, Dangote àti gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn, níbo ló dé dúró báyìí? Ta ló máa jáwé olúborí o? Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn èèyàn tí ó ń bu ẹnu àtẹ́ lu ọmọ ọkùnrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, kí lọ̀rọ̀ tó sọ gangan tó fi di wípé wọ́n bu ẹnu àtẹ́ lù? Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọba tó ké gbàjarè sí ìjọba, ẹ gbà wá lọ́wọ́ àwọn adigunjalè ní apá ọ̀dọ̀ tiwa, kí ni ọba yìí rí? Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí n bá dé kí wá tẹnubọ rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí, ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibi tá a bá roko tì sí, ibẹ̀ láti fẹ́ tẹ̀sọ́ wájú lásìkò yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n lọ lórí sàn-án síbi àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé lánàá òde yìí ní àwọn ìgbìmọ̀ adarí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa darapọ̀ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣínú ní ilé agbára Aso Rock. Níbẹ̀ ni wọ́n ti wá ṣe ìlérí àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi tí wọ́n ti ṣe ìrànlọ́wọ́ owó tí iye rẹ̀ tó ₦705 million fún ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí láti fi ran ìṣèjọba rẹ̀ lọ́wọ́ fún àwọn ènìyàn nípa ti bí wọ́n ṣe lè ní ìgbé ayé ìrọ̀rùn tí ó nítumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yìí, Tajudeen Abbas, òun ló kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá ẹ ṣé o tẹ́ fi ìwé pè wá láti wá ṣe kíni, láti wá bá yín sínú ààwẹ̀ Ramadan èyí tí ó ń lọ lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣe bẹ́ẹ̀ ni àwọn ń rí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń ṣe gbogbo ìgbìyànjú láti rí i pé àwọn nǹkan kan ó bọ́ sípò lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀wà ni ẹ wò ó, arọ ẹ̀yin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ẹ wò wípé àwẹ̀ ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tá bá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀sìn lásìkò yìí, Kìrìsìtẹ́nì ń gba Lẹ́ǹtì, àwọn Mùsùlùmí ń gba ti Ramadan. Ọ̀wà ni ká fi àsìkò yìí, wọ́n ní ká fi súnmọ́ Ọlọ́run, ká fi gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí abẹnugan Tajudeen Abbas ti ṣe sọ di mímọ̀. Ó ní òun mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ ohun tí ó jẹ́ àṣeyọrí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ṣe lórílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2 tó ti bọ́ sí ipò náà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló nílò àdúrà láti lè fún ní okun àti agbára láti lè ṣe sí dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rán wa létí o, wọ́n ní ká gbàdúrà fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ká gbàdúrà fún ìdàgbàsókè ètò ààbò, ká sì máa gbàdúrà fún àwọn adarí àti àwọn ará ìlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Bákan náà ní ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, òun náà wá sọ tirẹ̀ o, ó kàn sí àwọn ìgbìmọ̀ adarí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n wá ní àná òde yìí. Ó ní ẹ wò ó, ẹ̀yin náà ẹ ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí adarí tí àwọn èèyàn ń wò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mú ọ̀rọ̀ ìṣọ̀kan, ìdàgbàsókè, ẹ mú lókùnkúndùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí ìpínyà kó wá nípasẹ̀ yín tá bá sọ̀rọ̀ nípa ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Stanley Nwakocha, ẹni tí ó jẹ́ Olùrànlọ́wọ́ sí igbákejì ààrẹ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, òun ló sọ gbogbo eléyìí di mímọ̀ lórúkọ ọ̀gá rẹ̀ tí ó ṣe bẹ́ẹ̀ tó péjú pésẹ̀ síbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin yìí tí wọ́n ti wá bá ààrẹ ṣínú ní àná òde yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ̀rọ̀ níbi ìpàdé náà. Ó dá o, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní nínú ìwé ìròyìn Punch. Òun ni mo ti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọmọ ọkùnrin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ṣèyí Tinubu. Kí ni Ṣèyí Tinubu ṣe lásìkò yìí tí àwọn èèyàn fi ń bu ẹnu àtẹ́ lù ú, bu ẹnu àtẹ́ lù ú lọ́tùn lósì? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí àwọn nǹkan kan bí ìwà bí ọ̀rọ̀ èyí tí Tinubu, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Ṣèyí Tinubu, tó ti ń gbé ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, èyí tí kò dùn mọ́ àwọn èèyàn kan nínú, ó dẹ̀ dùn mọ́ àwọn èèyàn kan nínú, ló jẹ́ kí wọ́n máa bu ẹnu àtẹ́ lu àwọn gbogbo ìgbésẹ̀ èyí tí ó ti ń gbé lásìkò yìí. Ẹnìkan tó wá jẹ́ ọ̀kan gbòógì tí ń jà fún àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, Comrade Isaac Balami, òun ló ti wá gbẹnu ẹni tí ń ṣe Ṣèyí Tinubu sọ̀rọ̀ wípé Ṣèyí Tinubu yìí kò yẹ lẹ́ni tẹ́ máa sọ̀rọ̀ sí bó ṣe wù yìí, kò yẹ kẹ́ máa bu ẹnu àtẹ́ lù lásìkò yìí, ó yẹ kẹ́ máa gbé oríyìn, kẹ́ máa fún láàmì ẹ̀yẹ ní látàrí àwọn nǹkan tó ń fi ìwà rẹ̀ ṣe lásìkò yìí. Ọ̀rọ̀ eléyìí ló jẹyọ láti ẹnu arákùnrin yìí ní ìlú Àbújá ní àná òde yìí, níbi tí ó ti ń sọ ọ́ di mọ̀ pé ẹ wò ó, Ṣèyí Tinubu ó ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti rí i pé òun náà ó ṣe ju bàbá rẹ̀ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ṣíṣe àwọn nǹkan bí ìtọrẹ àánú àti àwọn nǹkan fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní èyí tí wọ́n sọ wípé ó fẹ́ di gómìnà ní ìpínlẹ̀ Èkó, kò tí ì lahùn sọ̀rọ̀ bóyá òun fẹ́ lọ àbí òun ò ní lọ, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun tí ó ń kọ àwọn èèyàn lóminú pé bàbá rẹ̀ ṣe, ìwọ náà fẹ́ ṣe. Àti ọ̀rọ̀ kan èyí tó sọ ní àná òde yìí ní pé bàbá òun ló jẹ́ ọ̀kan gbòógì jù nínú ààrẹ ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ sí Ṣèyí Tinubu lásìkò yìí. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó ń sọ kò yẹ kó máa sọ ní àsìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí. Ṣùgbọ́n èèyàn kan jáde, ó ṣe àtìlẹ́yìn fún Ṣèyí Tinubu pé àmì ẹ̀yẹ òun ló yẹ o fún Tinubu, Ṣèyí Tinubu lásìkò yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ lọ láǹfààní láti ka ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o, ṣe rántí Bíṣọ́ọ̀bù Kúkà? Kí ni ó ṣẹlẹ̀ sí bàbá yìí? Bàbá yìí ló mà ti rí ojú rere ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ọ̀gá àgbà àti alága fún ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga kan ní Kachia ní ìpínlẹ̀ Kaduna. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn sí ààrẹ lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n kù lọ́jọ́ Ajé àná ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti yan Bíṣọ̀bù Kúkà gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ gíga ní ti Kachia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ọjọ́ 33 tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó pa á láṣẹ wípé ìjọba àpapọ̀ yóò máa gba ìṣàkóso àwọn ilé ẹ̀kọ́ gíga ìjọba kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lára ẹ̀ náà ni a ti wá rí àwọn àtúnṣe tí ó ń wáyé yìí ló fìdí wípé wọ́n ti yan Bíṣọ̀bù Kúkà o, wípé òun ni yóò máa jẹ́ ọ̀gá àgbà àti alága fún ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga kan ní ìpínlẹ̀ Kaduna. Iléeṣẹ́ ààrẹ wa sọ dímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn tá a yàn yìí, afarabalẹ̀, agbéyẹ̀wò, agbéwọ̀nyẹ̀wò dáadáa, a rí ibi tí wọ́n kù sí, a rí ibi tí wọ́n lágbára sí, kó tó di wípé a yàn wọ́n sí ipò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ gbogbo àwọn aráabí yìí tí wọ́n yàn tó fi mọ́ Bíṣọ̀bù Kúkà wípé kí wọ́n fi ọpọlọ àti àwọn ìrírí tí wọ́n ti ní sẹ́yìn kí wọ́n fi ṣe ìgbélárugẹ fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ wò ó, wọ́n ti yàn ó Bíṣọ̀bù Kúkà láti jẹ́ alága ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ kan ní ìpínlẹ̀ Kaduna. Lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ má gbàgbé nípa ọ̀rọ̀ kan náà ló mà ti ṣe bẹ́ẹ̀ ló ti ń jà rìnrìn láti àná sí ọjọ́ tí a wà yìí, níbi tí ẹnìkan ti ń ṣe agùnbánirọ̀ obìnrin tó ti bu ẹnu àtẹ́lù ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí wípé a ìnira yìí pọ̀ jù, kí ló dé? Eléyìí ló wá di wípé àwọn èèyàn kan gbé káàkiri o, ni wọ́n fi sọ wípé ó ń bu ẹnu àtẹ́lù ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Látìgbà náà ni a ti ń gbọ́ ìdúnkokò lọ́tùn, ìdúnkokò lósì tí wọ́n fi ránṣẹ́ sí arábìnrin yìí pé irú ọ̀rọ̀ wo ló jáde lẹ́nu ẹ̀ yìí, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ tọrọ àforíjì pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó sọ yìí. Níbi ká tó ṣẹ́jú pẹ́, ọ̀rọ̀ náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń fẹjú kẹ̀kẹ́. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó tún jẹ́ ẹnìkan gbòógì tá a bá sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Sahara, Ọmọyẹlé Sowore, òun ló ti fi ọjọ́ ajé àná sọ di mímọ̀ pé ìwọ agùnbánirọ̀ obìnrin yìí, Uche Ugwuomaye, màá ṣe bẹ́ẹ̀, màá tẹ̀lé rẹ lọ síbi tí ó jẹ́ iléeṣẹ́ NYSC tó wà ní ìlú Èkó. Ẹni tí ẹ̀hún ti ń bu ẹnu àtẹ́lù wípé ó gbọ́dọ̀ tọrọ àforíjì o látàrí ọ̀rọ̀ kùngbákùngbé tó sọ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọmọyẹlé Sowore, ẹni tó kọ̀ mọ́rìn pẹ̀lú arábìnrin yìí lọ sí ìjọba ìbílẹ̀ tí iléeṣẹ́ ètò agùnbánirọ̀ tó fìdí kalẹ̀ sí ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn adájọ́, pẹ̀lú àwọn agbẹjọ́rò rẹ̀ àti àwọn òṣìṣẹ́ ìjọba kan. Níbẹ̀ ni ó ti wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n ti ń finá mọ́ arábìnrin yìí, ó ti ń pọ̀ jù, kí ló dé? Ṣé lórí ọ̀rọ̀ tó sọ yìí náà ni? Nígbà tí Ọmọyẹlé Sowore yóò fi ara hàn lódì ohun tí ó jẹ́ ètò kan ní alẹ́ àná, níbẹ̀ ni Ọmọyẹlé Sowore ti sọ di mímọ̀ pé ẹ̀wọ̀n arábìnrin yìí kò ṣe ẹ̀ṣẹ̀ kankan, ó kàn ń fi èròǹgbà rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ láti lè sọ ohun tí ó bá wù ú lórílẹ̀‐èdè Nàìjíríà. Nípa ti ohun tí ó sọ nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ò rí pé gbogbo eléyìí ó yẹ kó ti máa fa ìdúkokò lọ́tùn, ìdúkokò lósì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé. Ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí ló wá ti ń di ariwo tí ó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí àti àwọn èèyàn kan ni wọ́n ti mú ọ̀rọ̀ náà dání o, wípé arábìnrin yìí ó ṣe ohun tó dáa, àwọn kan sọ wípé kò ṣe ohun tó dáa, àwọn kan tẹ̀ sọ wípé ohun táwọn ń là kọjá gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni arábìnrin yìí ti ṣe sọ. Àwọn wo ló wá fẹ́ máa dúnkokò mọ́ eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa jáde lọ́tùn lósì ṣe àtìlẹ́yìn fún Ọmọyẹlé Sowore. Ó ti wà lára wọn, ó sì ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, àjọ máa rìnrìn àjò yìí ni o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ yìí o, ìdúnkokò tí wọ́n ń dúnmọ̀ yìí kí wọ́n yá tètè lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ ti ọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ. Ẹ wò ó, Ọmọyẹlé Sowore ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ṣe à ń gbọ́ ọ̀tún ń gbòsì ń gba wájú ń gbẹ̀yìn fún arábìnrin yìí pé sẹ́ ìyà ò gbọ́dọ̀ jẹ́. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní, ẹ lọ láǹfààní láti Punch síta gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan èyí tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló mà ti gba ilé ẹjọ́ gíga lọ, alákòóso àná fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì epo petrol lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Diezani Madueke. Òun ni ó ti gba ilé ẹjọ́ gíga lọ ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ń bẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ bá mi ká wọn lọ́wọ́ kò, ẹ bá mi sọ fún wọn pé wọ́n stop ṣe bẹ́ẹ̀ nípasẹ̀ àwọn nǹkan ìwà èyí tí wọ́n ṣe. Ó ní kí ilé ẹjọ́ gíga sọ fún àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, wípé kí wọ́n dẹ́kun àti máa ta gbogbo àwọn dúkìá òun èyí tí wọ́n ti gbé ẹsẹ̀ lé. Ẹni yìí òun ló sọ eléyìí nípasẹ̀ àwọn agbẹjọ́rò rẹ̀ ní àwọn agbẹjọ́rò rẹ̀ tí olóyè Mike Ozekhome tí ó lé iwájú fún. Níbẹ̀ wọ́n ti rọ ilé ẹjọ́ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo wọ́n ti gba oríṣiríṣi àwọn nǹkan lọ́wọ́ mi, ṣùgbọ́n yìí ò wá túmọ̀ sí wípé kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa Àwọn nǹkan míì torí kíni? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ, wọ́n ní ilé ẹjọ́ tí arábìnrin yìí lọ ni wọ́n ti wá gbọ́ ní pé wọ́n ti sọ di mímọ̀ o ní pé àjọ EFCC wọn ti mọ̀ bóyá wọ́n lè gbà wọ́n á gbọ́ sí ọ̀rọ̀ yìí àbí wọ́n ní gbọ́ sí i, ṣé wọ́n máa tẹ̀lé àbí wọ́n ní tẹ̀lé. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n sọ fún ilé ẹjọ́ wípé ó ń ṣe bí ohun tí wọ́n fẹ́ ni wọ́n ti gbà lọ́wọ́ òun yẹn, ṣùgbọ́n kò gbẹ́sẹ̀ lé ní, kì í ṣe pé kì í ṣe ti òun. Èrò wa ni kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa ta àwọn dúkìá òun èyí tí ó wà lọ́wọ́ àwọn láì tilẹ̀ rí ẹ̀rí àrídájú bóyá òun jẹ̀bi àwọn ìwà ọ̀daràn àbí àwọn ìwà mìíràn èyí tí wọ́n fi kọ́ òun lọ́rùn. Ẹ wò ó, ó fi ẹ̀sùn kan àjọ EFCC o wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe yìí, ìwà tí ò dání láwùjọ. Diezani òun ni ó ń sọ eléyìí tó ń kàn mí nínú wípé ẹ wò ó, ẹ bá mi sọ fún àjọ EFCC kí wọ́n dẹ́kun àti máa ta àwọn dúkìá mi tí wọ́n gbé ẹsẹ̀ lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ rí láàárọ̀ òní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde kàṣàgbà gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Rivers. Kí n tó lọ sí ìpínlẹ̀ Rivers, ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n kunná mọ́ ohun tàǹtà tí n bá wá dé ọ̀rọ̀ Amúsùn àti Dangote, ọba aládé tó ké gbàjarè, kí ló dé? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Kí lẹ̀yin ṣe, kí lẹ̀yin tà? Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìí pé ọ̀gá nìkan láwùjọ òkúta níbi ká bá wọn polówó ọjà wọn kí ajé sì máa bugbájẹ. Ẹ̀yin náà ẹ láǹfààní láti darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí à ń bá polówó ọjà ní ìkànnì tí a wà yìí. Ẹ ti rí bí kò síbi tí ọwọ́ jẹ́ irin wa kò dé tá a bá sọ̀rọ̀ nípa ètò yìí ní gbogbo ọjọ́ tí a máa ṣe. Ẹ bá wa dòwò pọ̀ kẹsì rí pé dídùn ní ọ̀sán àsòkùn yín. Ó dá ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn èyí tí mo ti mú wá sí etí ìgbọ́yín. Ó dá ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé níbi tí ọ̀rọ̀ dédò yìí, ìpínlẹ̀ Rivers ní ìròyìn gbé mi lọ lásìkò yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń fi àwọn nǹkan kan bíi àparí iṣu, wọ́n ti fi hàn ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti igbákejì rẹ̀ látàrí àwọn ìwà kan èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè náà tí wọ́n gbàgbọ́ wípé ìwà náà kò ṣe kí ni, kò tọ̀nà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, lára àwọn nǹkan tí wọ́n ń gbé kojú ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers yìí, òun ni bí wọ́n ṣe fún ní ìwé kan, ìyẹn notice of misconduct. Gẹ́gẹ́ bí wọ́n.
Wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ó tún fẹ́ máa bomirin bí wọ́n ṣe fẹ́ yọ gómìnà yìí kúrò ní ipò láìpẹ́ ọjọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Kódà wọ́n ní ó máa kan igbákejì rẹ̀ náà tí ọ̀rọ̀ náà bá ṣe bẹ́ẹ̀ tó bá lọ di wípé ó jẹ́ tòótọ́. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, àwọn èèyàn kan ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí kò máa ṣe ẹ̀yìn ẹni tí ń ṣe alákòóso olúùlú lẹ́wà, ìyẹn Nyesom Wike, nípa ti àwọn nǹkan tí ó ń ṣe nípa ti ètò òṣèlú ní ìpínlẹ̀ Rivers àti bí ọ̀rọ̀ náà ṣe kan abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers tó fi di wípé wọn gba ti Fubara. Ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n làwọn ti kọ ìwé o ṣáájú sí ẹni tí ń ṣe gómìnà Siminalayi Fubara nípa ti àwọn ìwà kan tó kù díẹ̀ káàtó èyí tí wọ́n fi ń ṣe kíni, èyí tí wọ́n fi ń kan arákùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìwà yìí ni wọ́n rí pé àwọn fi sínú àròkò èyí tí wọ́n fi ránṣẹ́ sí lọ́jọ́ 14 oṣù kejì oṣù kẹta ẹnumí àgọ́ ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé kò gbọ́ràn sí àwọn nǹkan èyí tí àwọn ní kí ó ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi sínú àròkò náà. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, wọ́n ní ìwà yìí àwọn ò ní fi ọwọ́ yẹpẹrẹ mú irúfẹ́ ìwà yìí ló fi di wípé wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ o. Ẹ wò ó, ìròyìn pọ̀ ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ẹ má gbàgbé nípa àwọn obìnrin wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ àdúrà wípé Ọlọ́run bá wa dá sí làásìgbò ètò òṣèlú tó fẹ́ máa fi tiẹ̀ kó bá àwọn ará ìlú ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ṣe yẹn láàrin ọ̀sẹ̀ yìí, ó tútù wá gba bòmíràn yọ o níbi tí wọ́n ti fi àròkò notice of misconduct tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà Fubara ní ìpínlẹ̀ Rivers. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò yọrí sí nínú ìwé ìròyìn Vanguard, òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí ibi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé Amósùn, àti ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ gbajúgbajà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Aliko Dangote. Ọ̀rọ̀ ìjà ogun òun ló ti ṣe kí ni òun ló ti ń wáyé o láàrin àwọn méjèèjì gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lásìkò yìí. Ẹ má gbàgbé o wípé ṣáájú ní Aliko Dangote ó mà ti fi ẹ̀sùn kan gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn wípé ẹ wò ó, òun ni kò jẹ́ kí iléeṣẹ́ sìmẹ́ǹtì òun dúró sí ìpínlẹ̀ Ògùn ní agbègbè Ìtorí ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ẹni tí wàá ṣe gómìnà àná yìí Ìbíkúnlé Amósùn níbi tí òun ti fetí balẹ̀ ló ti gbọ́ pé ọ̀rọ̀ yìí ó mà ṣe bẹ́ẹ̀, ó ti ń rìn jìnnà, ló fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, ló fi tètè yá ṣe kíni, ló ti tètè dá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ó ṣe gbọ́ pé Dangote ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé àbúrò Ìbíkúnlé Amósùn òun ni kò jẹ́ kí iléeṣẹ́ òun fi ìdí múlẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Nígbà tí Ìbíkúnlé Amósùn yóò fèsì sí gbogbo ọ̀rọ̀ yìí, ó ní wò ó, jẹ́ ń sọ fún ẹ dáadáa, ṣé gbogbo àwọn ohun tá a béèrè lọ́wọ́ rẹ bí ẹ̀rí, ṣé gbogbo ẹ̀ ni o kólẹ̀? Tó bá dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ ló kólẹ̀, ṣé abẹ́ bu ọwọ́ lò ó láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan wọ̀nyí ní ìpínlẹ̀ Ògùn? Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí ìgbóhùnsí afẹ́fẹ́ ti gómìnà Ìbíkúnlé Amósùn, gómìnà àná Lánrè Akínwálé. Níbẹ̀ ni Amósùn tí wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí mo sì ní ní ìkáwọ́ àti àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí iléeṣẹ́ ohun ìkọ́lé símẹ́ǹtì èyí tí iléeṣẹ́ rẹ̀ wà ní ìlú Ìtorí. Ó ní ẹ wò ó, lótìtọ́ àti lódodo wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tú palẹ̀ nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti ọwọ́ gómìnà aṣòfin Ìbíkúnlé Amósùn nígbà tó wà ní ipò gómìnà náà. Ó wà ní ẹ wò ó, kì í ṣe wípé a kò jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ bẹ́ẹ̀, àwọn nǹkan wà tó jẹ́ pé ẹ gbọ́ tèmi ẹ tí ẹ̀ lẹ́ ń gbọ́. Ó ní àwọn ìgbésẹ̀ kan tá a máa ń gbé ní ìpínlẹ̀ Ògùn láti dá àwọn iléeṣẹ́ kan báyìí báyìí sílẹ̀, ṣùgbọ́n ẹni tí ń ṣe Aliko Dangote yìí kò tẹ̀lé gbogbo àwọn ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé kódà ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn rawọ́ ẹ̀bẹ̀ sí Aliko Dangote ní pé wò ó, kó má bínú, ní pé gbogbo èyí tí ó ń gbé wá sí iwájú àwọn yìí kò lè wọ́ọ̀kì ni àwọn ṣe da iléeṣẹ́ rẹ̀ wó lulẹ̀, àti wípé ó máa fi àwọn ará ìlú sínú ewu tó pọ̀ tí iléeṣẹ́ rẹ̀ bá lè wà ní gbogbo ibi tí ó ń dárúkọ yìí. Níbi tí ọ̀rọ̀ wá dédé yìí, Ìbíkúnlé Amósùn ti sọ di mímọ̀ wípé wò ó, kò sí bó ṣe lè lówó tó, ò lè lówó kọjá òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Ìbíkúnlé Amósùn ti ṣe sọ di mímọ̀ fún iléeṣẹ́ Dangote. Ó ní ẹ wò ó, ṣèbí ó rántí dáadáa wípé àwọn tí wá bá ṣí aṣọ lójú eégún iléeṣẹ́ rẹ̀ tó wà ní Ìbèṣe nígbà náà ń kọrin yìn fún Amósùn. Eléyìí tó tún wá sọ yìí ó jẹ́ ìyàlẹ́nu fún àwọn wípé Amósùn ni kò jẹ́ kí iléeṣẹ́ òun dúró déédéé ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, Amósùn náà ti jáde o, ó ti wá di ọ̀rọ̀ gbàásgbòs báyìí pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ láàrin Amósùn àti Aliko Dangote. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ mójútó ìròyìn yẹn bẹ́ẹ̀, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Fúlàní. Kí ni ó ṣe bẹ́ẹ̀ tí ó kun àwọn Fúlàní? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ wá gbọ́ eléyìí ó ká fi ṣe àríkọ́gbọ́n bóyá a lè lo eléyìí náà láti fi dẹ́kun àwọn aráabí yìí ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní àwọn obìnrin tẹ̀ lélẹ́yìí, àwọn obìnrin tí inú ń bí tí wọ́n ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Òkútùkùtù ní ìjọba ìbílẹ̀ Yẹ̀lógà ní ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti fi àná òde yìí gbé igi dínà àwọn nǹkan kan ní apá ìlú náà, tí wọ́n sì ń ṣe ìwọ́de nípa ti àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kan àwọn Fúlàní wọ̀nyí wípé ìfipábánilòpọ̀, ṣíṣe ohun tí kò tọ̀nà, bíba èrè oko àwọn jẹ́ lọ́ti ọ̀dọ̀ àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n jẹ́ darandaran ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń kọ àwọn lóminú púpọ̀ púpọ̀. Ọwá ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dé tó yìí, àwọn ò lè gbà mọ́, àwọn ò lè fi ara dà mọ́ èyí tí wọ́n ṣe fún àwọn yìí ó tó gẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, tí wọ́n sì ń fi gbogbo àwọn ohun tí wọ́n bàjẹ́ lóko tí wọ́n sì fi ń han àwọn ará ìlú wípé ẹ wò ó, àwọn màálù àwọn Fúlàní wọ̀nyí, àwọn ni wọ́n jẹ eléyìí o, ni wọ́n ṣerú eléyìí. Gẹ́gẹ́ bí àwọn arábìnrin yìí ti ṣe ń sọ, wọn ò jẹ́ kí àwọn ọlọ́kọ̀ lọ o, torí wípé wọ́n fẹ́ jẹ́ kí èròǹgbà wọn kó di mímọ̀ kó sì débi tó yẹ kí wọ́n dé. Níbẹ̀ ni wọ́n ti wá ń sọ di mímọ̀ pé ẹ wò ó, arábìnrin kan tó tẹ̀ jẹ́ àgbàlagbà ìyá, ó ní ẹ wò ó, láìpẹ́ láì jìnnà ni àwọn Fúlàní yìí ni wọ́n fipá bá òun lò pọ̀ nínú oko rẹ̀, tí wọ́n sì sọ òun sínú igbó kìjikìji. Pẹ̀lú ìbínú yìí ló jẹ́ kí àwọn ìkọlù kan máa wáyé sí àwọn Fúlàní, tó fi wá di wípé àwọn obìnrin yìí náà wọ́n jáde tán o ní pé ẹ wò ó, ní ṣíṣe àwọn ìwà yìí láti ọ̀dọ̀ àwọn Fúlàní, àwọn ò ní fi àyè gbà. Ìjọba o, ẹ dákun, ẹ dìde, ẹ ràn wá lọ́wọ́, ẹ gbà wá lọ́wọ́ àwọn Fúlàní yìí tí wọ́n fẹ́ máa ṣe wá ní ìṣekúṣe. A fẹ́ jẹ́ kí àwọn màálù àwọn Fúlàní yìí, a fẹ́ jẹ́ kí wọ́n máa ba èrè oko wa jẹ́ mọ́. Ẹ bá wa lé wọn dànù, àti màálù àti Fúlàní, ẹ bá wọn lé wọn kúrò ní agbègbè ọ̀dọ̀ wa, ká lè rí èrè oko tí a fi òógùn tí a fi gbìn ní apá ọ̀dọ̀ tiwa. Ẹ wò ó, àwọn obìnrin yìí wọ́n kọminú, wọ́n ní ìnira táwọn kojú lásìkò yìí ó, àwọn Fúlàní bí wọ́n ṣe ń ba èrè oko jẹ́ ló ṣe kíni ló ṣokùnfà àwọn ìnira yìí. Níbẹ̀ ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn ò mà ní fi àyè gbámọ̀ tí nǹkan báyìí bá ń lọ, tó bá sì di wípé wọ́n sún àwọn kò gèrè táwọn bá bojú wẹ̀yìn, àwọn ké sí ìjọba lásìkò yìí ó ní pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ tètè bá wa ṣe kíni, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n fi màálù wọn ba èrè oko wa jẹ́. Nígbà tí alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà yóò yọjú, ó ní ẹ wò ó, mo ti máa bá yín ṣe ìpàdé. Ó sì bá wọn ṣe ìpàdé nígbà tó sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ á dá sí ọ̀rọ̀ yìí láti rí pé àwọn Fúlàní yìí wọ́n ti ọwọ́ ọmọ wọn, wọ́n ti bọ aṣọ. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ́ lọ kà á débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ Jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba aládé kan ní ìpínlẹ̀ Ògùn. Kí ló kan ọba aládé yìí nínú ọ̀rọ̀ ìròyìn tó wà nílẹ̀ lásìkò yìí? Olùtìmákógí Kingdom ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn, Ọba Babátúndé Sanọlá, àwọn ni wọ́n ti ké sí ìjọba ìpínlẹ̀ láti tètè dá sí ọ̀rọ̀ kan èyí tó ti fàjà, tó ti ń fa ìtẹ̀jẹ̀ sílẹ̀ ní agbègbè náà láàrin àwọn adigunjalè yìí tí wọ́n da omi àlàáfíà ìlú rú. Ọba yìí ló ké gbàjarè síta nígbà tí àwọn èèyàn kan ṣe àbẹ̀wò sí ààfin rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Níbẹ̀ ni ọba aládé yìí ti ṣe sọ́ di mọ̀ pé ẹ wò ó, àwọn adigunjalè yìí àwọn máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń pọ̀ sí o, wọ́n dẹ̀ ń fi àwọn nǹkan dúdú wọ́n fi ń bojú. Kódà àwọn rí wọn gẹ́gẹ́ bí àwọn oníwà ẹlẹ́gbẹ́ òkùnkùn ní agbègbè náà tí wọ́n sì ń domi àlàáfíà ìlú rú. Ọba Sànọ́lá ó sọ ọ́ di mímọ̀ débi wípé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé àwọn adigunjalè yìí wọ́n ti gba ilẹ̀ púpọ̀ tó ń lọ bí igba 200 land ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbà ní ọ̀dọ̀ àwọn tó ti jẹ́ ilẹ̀ oko táwọn èèyàn fi ń rí ohun mú lọ sẹ́nu. Pàápàá jùlọ wọ́n tún wá ń ba àwọn èrè oko àwọn èèyàn jẹ́. Ọba Sànọ́lá yìí lọ sọ gbogbo eléyìí di mímọ̀ pé gbogbo eléyìí àwọn ò lè wà ní ìlú kí gbogbo eléyìí máa ṣẹlẹ̀. Àwọn ti kọ̀wé kọ̀wé ẹ̀sùn, àwọn ti sọ sí, àwọn ti fi ránṣẹ́ sí ọ́fíìsì alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní Eléwé Ẹran wípé ẹ dákun, ẹ tètè wá bá wa dá sí ọ̀rọ̀ Makogi ní ìpínlẹ̀ Ògùn kí wọ́n lè tètè bá wa wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ọba yìí wá rọ ìjọba ìpínlẹ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé ẹ wò ó, ẹ tún tètè bá wa ṣe kíni, ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí kó tó di wípé ó kọjá bí a ti ń lérò. Ọba yìí wá rọ ẹni tí ń ṣe alága Àmúràn, ìyẹn Ọ̀túnba Ṣókọ̀yà, wípé ẹ pa àwọn ọmọ yín, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n á ti gbọ́ o, torí àwọn ni wọ́n ń lò láti máa wu irúfẹ́ ìwà yìí. Kò dẹ̀ ní dá kí n má kọ́kọ́ sọ fún yín kí àwọn ìwà yìí tó ṣe bẹ́ẹ̀ kó tó tún máa wọ́pọ̀ sí dáadáa. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní kí ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n tètè bá wọn fi àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n fi bá wọn ránṣẹ́ sí ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi o, láti gba àwọn sílẹ̀ lórí wípé àwọn ènìyàn tí wọ́n ń wá sí ibẹ̀ ni wọ́n ń ṣe àwọn ìwà tí kò dáa láti máa digun gbalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ nílùú. Ẹ wò ó, ọba aládé yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ké sí ìjọba láti dá sí ọ̀rọ̀ làásìgbò ìdígungbálẹ̀ tó ń lọ ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ ní inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí kà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó tún ṣẹlẹ̀ o, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ṣe ìkọlù sí iléeṣẹ́ tí ń rí sí iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé? Ẹ má gbàgbé pé láìpẹ́ nírúfẹ́ nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Ó ti wá di ìgbà kejì tí nǹkan yìí yóò máa ṣẹlẹ̀ láàrin oṣù 2 báyìí. Wọ́n ní iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n kọ́kọ́ fi ẹ̀sùn kan àwọn iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná wọ̀nyí ní pé ẹ̀yin gangan, ẹ̀yin nígi wọ́rọ́kọ́ tí ń da iná rú, ẹ kọ̀ láti fún wa níná, ẹ wá bí ẹ ká jókòó. Wọ́n ní eléyìí ni wàá yọrí sí bí wọ́n ṣe ṣe ìkọlù sí iléeṣẹ́ wọn lọ́jọ́ 14 oṣù kẹta ọdún tí a wà yìí, níbi tí a ti rí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ní agbègbè Badagry tí wọ́n sì ṣe ìkọlù sí Èkó Electricity Distribution Company, Èkó Disco ní agbègbè Badagry, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn òṣìṣẹ́ wọn gẹ́gẹ́ bí ọṣẹ́ ṣe ń ṣojú àwò. Ní àwọn òṣìṣẹ́ méjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìpalára fún, tí wọ́n sì ń kìlọ̀ fún wọn wípé ẹ dáná wa padà. Wọn ni wọ́n nà wọ́n o kí wọ́n tó fi wọ́n lẹ̀ nìkan bí aago 4 àárọ̀ ní o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé kí ló ń fa gbogbo eléyìí gangan, wọ́n ní àwọn ará bí yìí wọ́n kọ̀ láti fún àwọn níná ní bárékè wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìímọ̀ pé ó ti tó ọ̀sẹ̀ kan báyìí tí àwọn kò ti rí Iná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹnìkan tún ṣe àlàyé sí iwájú wípé ẹ wò ó, a ti dá iná padà fún wọn, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n máa ń gbé lé àwọn iná náà tó máa ń jẹ́ kí àwọn nǹkan kó jẹ́ kí iná trip off ní lójijì. Wọ́n wá rò pé àwọn làwọn ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, wọ́n ní wọ́n sọ ọ́, wọ́n sọ ọ́ débi tí ó lápẹẹrẹ ní pé àwọn aráabí yìí ó mà ti fẹ́ máa wọ́pọ̀ báyìí kí àwọn ọmọ ológun máa ṣe ìkọlù sí iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá ti di pé wọn kò fún wọn níná láì gbọ́ kúlẹ̀kúlẹ̀. Ẹ wò, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti ń kan àwọn iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná, ló ti ń kan wọ́n lóminú lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ gbìyànjú, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀, kí eléyìí má bàa tún ṣe okùnfà ìkọlù ọjọ́ iwájú sí àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ ka ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìlú Ìbàdàn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn? Ẹ wò ó, wòlíì ló pera rẹ̀ o, òjíṣẹ́ Ọlọ́run ló pera rẹ̀ o, kó tó di wípé ó di ẹni tí ń já báàgì gbà lọ́wọ́ obìnrin kan. Wọ́n ní ọkùnrin kan tí ó jẹ́ ẹni ọdún 39, 39 years old, tí ó ń pera rẹ̀ ní wòlíì Ezekiel Oníkòyí ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n látàrí bó ṣe já báàgì arábìnrin kan gbà, báàgì tó kún fún power bank, fóònù àti owó tó jẹ́ ₦4,000. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé arákùnrin yìí dé ilé ẹjọ́ tí wọ́n sì sọ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn fún adájọ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹta ọdún tí a wà yìí, nìkan bí aago 11:30 alẹ́ ní tógèètì ti Ìbàdàn sí ìlú Èkó. Ẹni tí ń ṣe Owólabí ni wọ́n sọ di mímọ̀ wípé ó ṣera rẹ̀ bíi wòlíì láti gbá arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Balikis Adéòtí nígbà tó ń darí bọ̀ láti ibiṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ tọ̀tún sọ sósì, wọ́n rí pé arákùnrin yìí ó jẹ̀bi ẹ̀sùn yìí ó láti sọ wípé ó lọ báàgì gbà mọ́ arábìnrin yìí lọ́wọ́, ló bá fi ẹsẹ̀ fẹ́. Wọ́n ní ariwo ló jẹ́ kí ọwọ́ pálábà rẹ̀ ṣẹ́gi, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì rí ọwọ́ tó wọ́n wá mú lọ sí iwájú adájọ́ májísírèètì arábìnrin Gladys Ọládélé, níbi tí wọ́n ti wá ṣe ẹjọ́ rẹ̀ báyìí. Wọ́n ní kó lọ lo ọ̀sẹ̀ 2 ní ọgbà àtúnwàṣe ti Àgọ́dì ní ìlú Ìbàdàn kí ó sì ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kí ó ṣe. Ẹ wò ó, ẹni tí ń pera rẹ̀ ní wòlíì, ọwọ́ pálábà rẹ̀ ti ṣẹ́gi o lẹ́yìn tó já báàgì arábìnrin kan gbà ní ìlú Ìbàdàn. Inú ìwé ìròyìn Punch ni a ti rí kà ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òjò. Àgbàrá kò lọ́wọ́ kò lẹ́sẹ̀, a sì máa wọ ilé lọ, a máa gbé àwọn ènìyàn lọ. Ẹ wò ó, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ọgọ́rùn-ún àwọn ènìyàn ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn kò ṣe kí ni, wọn kò ní ilé mọ́ lórí báyìí o, látàrí òjò àrọ̀rọ̀dá tó fa àgbàrá tó ṣe ìpalára fún àwọn ilé kankan ní agbègbè ìjọba ìbílẹ̀ Àkókò Ẹdó ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, kò tán síbẹ̀ o, òjò yìí tó fa àgbàrá òjò ló tún ṣe ìpalára fún àwọn ènìyàn tí wọ́n fi ní ìfarapa lọ́tùn lósì. Ẹnìkan tí ó jẹ́ aṣòfin tí ń ṣojú agbègbè náà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ ajé àná níbi ìpàdé wọn, ló ti kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ pé ohun tó bá dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni o. Àwọn ènìyàn mi wọ́n ń kojú àwọn ìṣòro àgbàrá ní agbègbè náà, ìbá dára kẹ́ tètè bá mi wá ojútùú sí kó tó di wípé ó fẹ̀jú kẹ̀kẹ́. Ẹ má gbàgbé pé àsìkò òjò la wà yìí, tí òjò yìí ó sì ń ṣe bí ẹni wípé kò fẹ́ dákẹ́ o. Àwọn èèyàn mi tí wọ́n wà ní Àkókò Ẹdó ni wọ́n ti ń ké gbàjarè, etí mi ti kún, ó ti sọ wọ́n di aláìnílé lórí lọ́kùnrin lóbìnrin. Ẹ wò ó, ohun tí mo fẹ́ ni pé ẹ ṣàṣàánú mi, ẹ bá mi ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn mi kó di wípé àwọn Náà bọ́ lọ́wọ́ ìwà ohun tí ó ń wáyé yìí, ìyẹn àgbàrá òjò tí kò fẹ́ jẹ́ kí wọ́n gbádùn ara wọn, gẹ́gẹ́ bí aṣòfin yìí ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní wọn yóò bá tètè wá nǹkan ṣe sí. Wọ́n ní wọn yóò ké sí àjọ tí ń rí sí ìpè pàjáwìrì NEMA àti SEMA láti gbìyànjú ṣe ìpèsè ohun amáyédẹrùn palliative fún àwọn ará bí yìí kí ayé tiwọn lè ní ìtumọ̀ lásìkò yìí. Ó dá oníyàn ṣeun, ọlọ́kà ṣe gbogbo ẹ̀yìn tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Owó lè fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tí agùnbánirọ̀ èyí tí wọ́n ń fi ojú rẹ̀ rí nǹkan lásìkò yìí látàrí ọ̀rọ̀ èyí tó sọ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Ṣárábìnrin náà ó jẹ̀bi ní tòótọ́ àbí kò jẹ̀bi ní tòótọ́? Ọ̀rọ̀ tí ń ṣe bí ọ̀rọ̀ láàárín gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn àti ẹni tí ń ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin tẹ́ bá mọ̀ òtítọ́ ń bẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Ọba aládé tó ké gbàjarè wípé gómìnà, ẹ gbà wá lọ́wọ́ àwọn adigunjalè yìí, ó ti ń pọ̀ jù ní ìpínlẹ̀ Ògùn, ẹ bá wa dá sí i. Kí lẹ rí sí eléyìí? Ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọdún ní míì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè lọ fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.